Ògo fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in highest.
A kí gbogbo ènìyàn níbi gbogbo.
We greet every soul everywhere.
Ní orílẹ̀-èdè àgbáyé.
Wherever you are in the whole nation.
Níbi tí ẹ ti máa ń gbọ́ wa ní ìgbà gbogbo.
Wherever you are listening to us at all times.
Pẹ̀lú gbogbo ẹgbẹ́ ọmọ wákàtí àlàáfíà.
With every members of Hour of Peace.
A kí yín kú ọdún àjíǹde yìí.
Congratulations for this Easter period.
Ní orúkọ Jésù.
In Jesus' name, the Lord of Easter will deliver us.
Ọlọ́run àjíǹde yóò gbà ọ́ là o. Wo, kò sí ọ̀rọ̀ ní òní.
There's not much word today.
A fẹ́ pàṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run náà.
We want to decree from above.
Nípa agbára àjíǹde tí òní.
By the power of resurrection of today.
A fẹ́ fi sọ̀rọ̀ sí ogun ayé rẹ.
We want to use it to speak, to minister to the problems of your life.
Èyí tó ti sọ ìrètí nù ní orí rẹ.
The one that you lost hope.
Èyí tó rò wípé kò lè ṣe ṣe mọ́.
The one that you think that is not solution.
Èyí tó rò pé kò lè dára mọ́.
That you are thinking that it cannot be good anymore.
Agbára àjíǹde yóò gbà ọ́ là o.
May the power of resurrection deliver you.
Gbọ́, ní ọjọ́ Friday tó lọ yìí.
Hear us well on Friday gone.
Gbogbo wa là ń kẹ́dùn.
Everybody, we are mourning
wípé a kan Jésù Olùgbàlà mọ́ igi.
that Jesus Christ was being nailed to the cross.
Ẹ̀rí ẹni tí a kọ̀ kí ìwọ lè jẹ́ ní ìgbà ká lè jẹ́ ní ìgbàlà.
The one that has been cast away for you to be delivered.
Ẹni tó lọ nínú ìbànújẹ́ lálá kí ìwọ lè jẹ́ ẹni tó ní ayọ̀.
He went in sorrow so that you can have joy.
Orí ìyà tó yẹ kí èmi àti ẹ ó jẹ, a sì fi jẹ́ ní kí ìwọ kó lè yè.
That punishment that is supposed to be punished, he was being greatly punished so that for you to have life.
Wọ́n kàn mọ́ igi àgbélébùú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìjìyà.
He was nailed to the cross and brutally beaten.
Ṣùgbọ́n ó sọ fún ọ wípé, ó ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé òyì èyí ó ṣẹlẹ̀, òun ó sì jí dìde.
But he said to his disciples that this will happen and he will resurrect.
Ó jíǹde lónìí o.
He truthfully resurrected today.
Wò ó, mo gbàdúrà fún ọ ní òní.
I do pray for you today.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì ohun tó dòkú nínú ayé rẹ̀.
As the Lord liveth, Everything that has been dead in your life,
Ohun tí a ti pa pé kó má sọ̀rọ̀ mọ́.
all those that has been killed and silent,
Àwọn ògo tó yẹ kó sọ̀rọ̀ tí kò sọ̀rọ̀.
all those glory that refuse to speak out,
Iṣẹ́ tó yẹ kó gba ìbùkún tí kò ní ìbùkún.
the job that's supposed to be blessed and without blessing,
Orí ọmọ tó yẹ kó ṣeré tí kò ṣeré.
The children that are supposed to be successful and they are not successful,
Ọgbọ́n orí tí a ti pa tí kò wúlò mọ́.
the wisdom that has been killed and they are no more useful, By the power of the Lord today, by the power of resurrection today, Oh, they will resurrect in Jesus' name.
Nípa agbára Olúwa lónìí. Nípa agbára àjíǹde lónìí. Wo á jí ògo náà dìde. Kí ni ìwé Matthew?
What does the book of Matthew?
Orí 28.
Matthew 28.
Orí 28.
Matthew 28,
Bẹ́ẹ̀ni, ẹsẹ̀ 17 dídé ẹsẹ̀ 19.
verse 17 to 19.
Kí ló sọ fún wa?
Matthew 28, 17 to 19.
Kí ló wí?
And it says, nígbà tí wọ́n sì rí i, wọ́n forí balẹ̀ fún un.
Nígbà wọ́n rí. Nígbà tó ń bọ̀ tó jíǹde nìyẹn tí wọ́n pàdé ẹ̀ nìyẹn. Wọ́n forí balẹ̀ fún.
Ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì.
Ẹ dúró màmá, ó ní àwọn kan ṣiyèméjì.
Some people doubted.
Níbi tí àdúrà yìí lọ ní òní.
Where this prayer is going today.
Wo, agbára àjíǹde ni.
The power of resurrection.
Ọ̀rọ̀ àjíǹde ni.
It is the word of resurrection.
Àṣẹ àjíǹde ni.
It's authority of resurrection.
Yóò nira láti ṣe fún oníyèméjì.
It will be difficult for you to work for double-minded people.
Ìyẹn ni pé ní sùúrù, ní ìgbàgbọ́ níwájú Ọlọ́run sí.
That is have faith before the Lord right now.
Torí ọ̀rọ̀ tí a ó sọ yìí yóò bí ogun ayé rẹ wó lulẹ̀.
For the word that we shall be speaking today. Oh, it's going to conquer the problems of your life.
Bẹ́ẹ̀ ni, kí ló wí, màmá?
Verse 18. Jésù sì wá.
Ó wá.
Ó sì sọ fún wọn wípé.
Ó sọ fún wọn wípé.
Gbogbo agbára.
Gbogbo agbára.
Ní ọ̀run àti ní ayé.
Ní ọ̀run àti ní ayé.
La fi fún mi.
Ní a fi fún mi.
Nítorí náà.
Nítorí náà.
Ẹ lọ.
Ẹ lọ.
Ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo.
Ẹ máa kó orílẹ̀-èdè gbogbo.
Kí ẹ sì máa baptisi wọn.
Kí ẹ máa baptisi Ní orúkọ Bàbá.
Ní orúkọ Bàbá. Àti ní ti Ọmọ.
Àti ti Ọmọ.
Àti ní ti Ẹ̀mí Mímọ́.
Àmọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa tó sọ.
Hear the word of the Lord was saying.
Bí Olúwa ti ń bẹ.
As the Lord liveth.
Tí ẹ̀mí rẹ̀ sì wà.
As the Lord liveth.
Bí o bá wà ní ara àwọn ọmọ ẹ̀yìn.
If truthfully you are among the disciples.
Tí a wà, tí a dúró gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn ìgbàanì.
And we are standing as the apostles of old.
Wípé ẹ lọ, ẹ jáde.
That we should go to teach.
Ẹ máa kọ́ wọn. Tí a ti kọ́ ikú Jésù.
And we are teaching you the death of Christ.
Ohun tó mú wá fún ọ.
What he has brought unto you is for you to be able to repent.
Wípé kó o lè ronúpìwàdà. Kó o má rìn nínú ẹ̀ṣẹ̀ mọ́.
So that no more walk in sin.
Ẹ̀jẹ̀ rẹ̀.
His blood.
Wípé ó ti tó fún ọ.
That is enough for you.
Orúkọ rẹ̀.
His name.
Ó ti tó fún ọ.
Is enough for you.
Tó sì ní ìgbàgbọ́.
And you have faith.
Tó sì lè rìn nínú rẹ̀.
And you can walk in it.
Bí a bá sọ pé yóò jí dìde.
If you say it's good to resurrect, and he truthfully resurrected, and we're able to meet him today, and we're rejoicing today, Oh, that the King of Kings resurrected, and the enemies are being put to shame, and the princes are being put to shame.
Tí ó bá sì dìde. Tí a sì pàdé rẹ̀ lónìí. Tí a sì ń yọ̀ lónìí. Wípé ọba àwọn ọba jí dìde. Tí ojú ti àwọn ọ̀tá. Tí ojú ti àwọn ìjòyè. Àwọn tó kàn mọ́ igi àgbélébùú.
All those that nailed him on the cross, they didn't believe.
Wọn ò tiẹ̀ gbàgbọ́. Wọ́n ní pé kò jí dìde.
They said he didn't resurrect.
Wọ́n ní irọ́ ni wọ́n pa.
They said they were lying.
Ṣùgbọ́n nígbà tí wọ́n gbọ́.
But when they heard about it, and when the news got unto them, they heard that he actually resurrected.
Tí ìròyìn kàn wọ́n. Wọ́n gbọ́ wípé ó jí dìde ní tòótọ́. Mo gbàdúrà lónìí.
I do pray today.
Nípa agbára Olúwa.
By the power Whatever that you lost hope.
Ti sọ ìrètí nù. Tí o rò pé kò lè ṣe ṣe.
That you think that cannot be possible anymore.
Ìrìn àjò tó rò pé òpin ti bá.
That journey that you think it has come to an end.
Tó rò pé kò sí ọ̀nà mọ́.
That you think there's no way.
Ohun tí o rò wípé àní kò sí agbára fún wa.
Whatever you're thinking. That there's no power in it anymore.
Mo gbàdúrà lónìí.
I do pray today.
Nípa agbára jíde.
By the power of resurrection.
Ní orúkọ Jésù.
Oh, in Jesus' name.
Ohun tó dòkú nínú ayé.
Whatever that has been there.
Ó yá kó jí dìde.
Begin to resurrect.
Ó pe orúkọ kan lórí igi àgbélébù.
Oh, he called upon one name on that cross.
Ó ní Eli Eli lama sabakita.
He said, "Eli, Eli, Eli, lama sabachthani."
Èyí tó gbé Olúwa, Olúwa, Ọlọ́run mi.
Lord, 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 my God.
Èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
Why art thou forsaking me?
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí.
Hear the word of the Lord today.
Bí Olúwa ti ń bẹ.
If the Lord is and his life is resurrected.
Tí ẹ̀mí rẹ̀ sì Ibi a ti kọ̀ ọ́ sílẹ̀.
Wherever that you have been forsaken.
Ibi a ti gbàgbé rẹ̀.
Wherever that you have been forgotten.
Ibi a ò ti rántí rẹ̀.
Wherever that you have not been remembered.
Ibi ojú ti ń tì ọ́.
Wherever that you have been put to shame.
Ibi tó ti rí wàhálà.
Wherever that you are tormented.
Tí o ti rí ìdààmú.
Or wherever that you have been afflicted.
Ogun Olúwa yóò dìde fún ọ lónìí.
The Lord will arise for you today.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Ó ní ó parí.
He said it is finished.
Ó nígbà tó wí èyí tán.
And by the time he said it, he said it is finished.
Ó sọ wípé ó parí. Bẹ́ẹ̀ ni.
Yes.
Ohun kan ní èmi ní ìgbàgbọ́.
There's one thing that I believe in.
Ó sọ wípé òun ó kú.
He said he will die
Bẹ́ẹ̀ ni a ó sì jẹ oní ìyà.
and he will greatly punished.
Òun ó sì kú.
He will be afflicted and he will die.
Òun ó sì jí dìde.
And he will resurrect.
Bó bá jí dìde.
If truthfully he is resurrected, this is the hope that we have in him.
Eléyìí ni ìrètí tí a nínú rẹ̀. Èyí ni agbára tí a nínú rẹ̀.
This is the power that we have in him.
Ogun tó di ọ́ mọ́lẹ̀.
Oh, that problem that has pinned you down.
Ìwọ ìyá yìí.
Oh, you this woman.
Ìṣòro tó bù ọ́ mọ́lẹ̀.
That problem that has pinned you down.
Tó ní òní rí ọ̀nà. Bí Olúwa ti ń bẹ.
In the Lord Oh.
Tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Agbára jíde.
The power of resurrection.
Yóò jí ọ dìde.
Oh, will resurrect you today.
Wò ó, gbọ́ ọ̀rọ̀ yìí.
Hear the word of God.
Bóyá ní ọdún tó lọ.
Maybe last year.
Ohun gbogbo tó béèrè.
Everything you asked for, you didn't receive.
O ò rí gbà. Ẹ̀mí Olúwa ní sọ fún ọ.
Lord said I should tell you today.
Nípa agbára Olúwa.
By the power of the Lord Jesus Behold.
Wò ó. Ohun tó sọnù ní ọdún tó lọ.
Whatever that has been lost last year that you are still looking for, that you are unable to find.
Tó ń wá kiri. Èyí tí ò rí. Agbára jíǹde.
The power of resurrection.
Yóò wá jáde mọ́.
We find it and give it back unto you.
Aráyé gbọ́ nínú agbára wọn.
People hide in the power.
Wọ́n á máa pa ìgbéyàwó.
Oh, they can kill that marriage.
Wọ́n ní kò gbọdọ̀ so èso.
They will say you will not yield good fruit.
Wọ́n á fún wọn ní oore ọ̀fẹ́.
They give them the grace.
Kí wọ́n lọ sí iwájú pẹpẹ.
They'll be able to go to the altar.
A ó so wọ́n papọ̀.
They be joined together.
Wọ́n jẹ́ àwọn ènìyàn jẹun.
People will eat.
Wọ́n jẹ́ àwọn ènìyàn mu.
They will dine.
Wọ́n ní ìgbà mìíràn.
Sometimes.
Wọ́n á fún wọn ní oore ọ̀fẹ́ kí wọ́n bí.
They'll be given the grace to have children.
Ṣùgbọ́n nígbà wọn bá ń dàgbà nínú ìgbéyàwó yìí, wọ́n máa ba ìgbéyàwó yìí jẹ́.
Oh, but when they are not going on in this marriage, their marriage will not be spoiled.
Mo gbàdúrà lónìí.
I do pray today.
Bí a bá ba ìgbéyàwó rẹ jẹ́,
If your marriage is going through one problem or the other, or maybe that marriage is dead, Host of heaven will bring them back to life.
tàbí tó ti di òkú, ọ̀run yóò jí dìde. Wọ́n á máa pa ògo ọmọ.
They can kill one's glory.
Bẹ́ẹ̀ ni.
Children glory can be killed.
Wọ́n sì dúró.
And they will still stand by it.
Wọ́n ní kò lè jí mọ́.
They will say it can no more come back to life.
Wọ́n ní kò lè ṣiṣẹ́ mọ́.
They will say it can no more work.
Wọ́n ní wọn lè wúlò fún àwọn òbí wọn.
They will say it can no more be useful for their children.
Èmi sọ fún ọ.
I do say to you, by the power of the name He said, "Go and teach the whole nation by my word."
Nípasẹ̀ orúkọ Olúwa. Ó ní ẹ lọ. Ẹ máa kọ́ orílẹ̀-èdè. Nípa ọ̀rọ̀ mi. Nítorí pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ní a fi fún mi.
For every power in heaven and in earth has been given unto me, the power that bring back to life.
Agbára tó jí òkú dìde. Lónìí.
Today, in the name of Jesus Christ, the glory of your children that has been killed in this resurrection, Also of heaven will bring them back to life.
Ní orúkọ Jésù. Ògo ọmọ rẹ tá a pa. Nínú àjíǹde yìí. Ọ̀run yóò jí dìde. Iṣẹ́ ẹlòmíì ti dòkú.
Some people's job has been dead.
Ó ń ṣiṣẹ́, kò ní èrè.
It's working, but there's no reward.
Ẹ̀mí agbógun ti ìkórè ń dà
Oh, people that are tormenting that harvest is troubling them.
Wọn ò jẹ́ kó jẹ ìkórè.
It's not allowing them to be able to eat the fruit of their labor.
Wọn ò jẹ́ kó rí ìkórè.
Oh, it's not allowing them to be able to see the reward.
Orí bí a ti pa iṣẹ́ rẹ̀.
Oh, because that job has been killed.
Mo gbàdúrà lónìí.
I pray today.
Iṣẹ́ rẹ̀ tó dòkú yóò gba ìmísí Olúwa.
Your job that has been dead, oh, will be revived.
Ibi a ti jẹ ọ́ ní ìyà.
Wherever you have been greatly afflicted, wherever you have been tormented, in this resurrection, may the Lord be merciful unto you.
Ibi a ti pọ́n ọ lójú. Nínú ọdún àjíǹde yìí. Ó rí àánú gbà ó. Gbogbo ọkàn tó ní àwọn ti pa ọ́.
Every soul that said they've already killed you when you're still alive, and you're just walking like a dead man, when you're still alive, I pray today.
Nígbà tó wà láàyè. Tó ń rìn bí òkú. Nígbà tó wà ní àlàyé. Mo gbàdúrà lónìí. Ìmísí alààyè.
The breath of life, let it come unto you.
Ó yá kó wọ inú rẹ. Orúkọ Olúwa.
In the name of the Lord, is a strong tabernacle, and the righteous run into it, and they are saved.
Ilé ìṣọ́ agbára Olódodo sá wọbẹ̀. Ó sì rí ìgbàlà. Ìgbàlà kó wọlé rẹ wá.
May that Savior come into your life today.
A pàdé ọba àwọn ọba lónìí.
We meet with the King of Kings today.
Inú àwọn ènìyàn dùn.
And people are rejoicing.
Wọ́n sì mọ̀ wípé òjíṣẹ́ ni.
And they know that truthfully is the servant of God.
Agbára ń bẹ ní ọwọ́ rẹ̀.
There's power in him.
Òun ló lè ṣe.
He's the only one that can do it.
Ìgbà yìí wọ́n tó ní ìgbàgbọ́.
That's when they believe that the Lord has called him.
Wípé Olúwa ló pè é. Wípé Ọlọ́run gangan ni òun.
That the Lord has called that is God.
Wípé agbára Olúwa ni.
That the power of the Lord is in him.
Wípé kì í ṣe ènìyàn.
It's not human being.
Mo gbàdúrà fún ọ lónìí.
I do pray.
A ti rò wípé kò lè ṣeé ṣe mọ́.
Whatever you are thinking, that cannot more be in this resurrection and Easter period, may you start to come to manifestation.
Ní ọdún àjíǹde yìí, kó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ojú kejì rẹ̀ nìyí.
This is second part of it.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run tó kú nínú rẹ̀.
Holy Spirit that has been dead in you.
Ìwà mímọ́ tó kú nínú rẹ̀.
Holiness that has been dead in you.
Òtítọ́ tó kú nínú rẹ̀.
That truth that has been dead in you.
Ìwà rere tó kú nínú rẹ̀.
That good thing that has been dead in you.
Tó jẹ́ kó sọ ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run.
That has made you to lose that gift of that grace.
Tí ò jẹ́ kó jẹ́ májẹ̀mú Olúwa bó ṣe tọ́.
That has not allowed you to be able to see the fulfillment of the prophecy of the Lord.
Tí wọ́n rò pé oṣó tàbí àjẹ́ ló pa.
That you are thinking is witches and wizards has killed it in you.
Tí o rò pé ẹmẹ̀rẹ̀ ló pa.
That you are thinking is all those evil spirits that has killed it in you.
Nípa agbára ìpè.
By the power of anointing and calling, I do pray today.
Mo gbàdúrà lónìí. Ìwà mímọ́ Olúwa.
Holiness of the Lord.
Kó wọnú rẹ lọ.
May it come into you.
Ọdún yìí.
Now, this celebration of Easter, you will be able to do it in joy.
Ó máa ṣe nínú ayọ̀ ni. Ó ṣe nínú ògo Ohun gbogbo tó ti sọnù yóò wá wá.
You will do it in glory. You will celebrate it in glory. Everything that has been lost will be restored.
Àlàáfíà yóò jọba nílé rẹ.
Oh, peace will reign in your home.
Ẹkún yóò wọlé nínú ayé rẹ.
No more sorrow or crying.
Ó di aṣẹ́gun.
You will be victorious.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Kò sí ẹni tí ó yí padà.
Nobody will reverse it.
Àní kò sí ẹni tí ó yí padà.
And it can never be reversed.
Ègún ìdílé rẹ ò lè yí padà.
It can never be reversed.
Ọ̀tá ìdílé kò lè yí padà.
Your family curse will never reverse it.
Agbára jíǹde.
Enemies will not reverse it.
Ó ti fi àṣẹgun.
The power of resurrection will give authority on it.
Ó sì di àṣẹ.
And you'll be victorious.
Bẹ́ẹ̀ ni ó rí.
So shall it be.
Kò ní yí padà.
It can never be reversed.
Àṣẹ ti gùn.
Authority come on it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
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 Kò jù bẹ́ẹ̀ lọ fún ọdún àjíǹde yìí.
That's it for this Easter period.
O ò nílò láti bẹ̀rù mọ́.
You don't need to fear anything.
Wo Ọlọ́run ó ti àti jí Jésù dìde fún ọ.
Christ has resurrected for you.
Bẹ́ẹ̀ ni ó sì ti gòkè lọ sí ọ̀run.
And he has already ascended to heaven.
Èyí tó kù èmi àti ẹ kù.
What we are left with is just for you to believe in him.
Ó ní pé ìwọ gbà á gbọ́. Ní ìgbàgbọ́ nínú rẹ̀.
Have faith in him.
Sọ fún oṣó àti àjẹ́ kí wọ́n gbé ẹnu wọn síbì kan.
Tell witch and wizard to go and be silent.
Ẹ agbára tí ń dà ọ́ láàmú sọ pé kó gbé jẹ́.
Tell those power tormenting you to go and keep calm.
Pé tí Jésù bá kú tó sì yè.
That if truthfully Jesus Christ died and resurrected,
Ògo àwọn ọmọ mi yóò yè.
the glory of my children will live.
Ògo ìgbéyàwó mi yóò yè.
Glory of my marriage will be saved and live.
Ògo mi yóò sì fọhùn.
My glory will speak forth.
Bó ṣe nílẹ̀ láti lè ṣe ìránṣẹ́ Wákàtí Àlàáfíà.
That's it from Hour of Peace Evangelical Ministry.
Rí i pé o pín fún gbogbo ènìyàn.
Be sure that you share this message to every soul.
Oore ọ̀fẹ́ tí o rí gbà ní àárọ̀ ènìyàn.
The grace that you receive today, that is it.
Mo mọ̀ pé nílé iṣẹ́ ìránṣẹ́ yìí, a ó máa wò ó pé ohùn ni a máa ń gbọ́ lásán lónìí.
I know that from this ministry, you will be wondering that why is it audio video, audio visual?
Gẹ́gẹ́ bí ìtọ́ni Olúwa.
Just as the Lord is directing us.
Ohun tó ní ká ṣe ní òwúrọ̀ yìí.
That's what he told us to do this morning.
Bó tiẹ̀ jẹ́ pé ó máa rí àwọn ètò yìí.
Despite the fact that you'll be seeing this program, soonest you'll be seeing it audio visual.
Ní àìpẹ́ ó máa gbóhùn ó sì máa rí àwòrán. Bẹ́ẹ̀ ni bí tí Olúwa sọ̀rọ̀ wá sí ìran yìí ni.
Just as what the Lord has sent us to this generation.
Ohun tí mo sọ fún ọ lónìí, má gbàgbé.
What I told you today, don't forget.
Ohun tó dòkú nínú ayé rẹ ti jí.
Everything that has been dead in your life is now coming back to life.
Wo ègún ìdílé ò sì lè sọ ọ́ dòkú mọ́.
And no family curse will bring that back to be dead.
Ìwọ dúró nínú agbára rẹ.
Just uphold and stay in the will of the Lord.
Yóò sì yóò sì dára fún A kí yín kú ọdún o.
And it shall be well with you. We congratulate you.
Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ọdún yìí.
Happy Easter, we celebrate many more.
Ẹ ohun gbogbo tí a bẹ̀rẹ̀ ní ọdún yìí.
Everything that you prayed for this year, that you prayed for here and there, shall surely come to manifestation.
Èyí tó gbàdúrà ní ọ̀tún ní òsì. Yóò wá sí ìmúṣẹ. Èmi àti ìwọ.
You and I, we will see again next year.
A ó ríra ní ọdún tó ń bọ̀. Ọdún ayọ̀ ni ó sì tún jẹ́.
And it shall be a year of joy.
Nígbà bá tún ṣe ọdún yìí.
By the time that we are celebrating Easter next year, by the time we are celebrating Easter next year, everything that has been dead, that's been resurrected, they now continue to do that good job from now on till the kingdom come.
Ní ọdún tó ní ọdún tó ń bọ̀. Ohun gbogbo tó ti kú tí a ti jí dìde. Wọ́n wá máa ṣiṣẹ́ ayọ̀ láti sísìnyí lọ títí ó fi di títí láéláé. Ayọ̀ ni yóò jẹ́ tirẹ̀.
And it shall be well with thee.
A kí wa kú ọdún.
Congratulations.
Oore ọ̀fẹ́ rẹ̀ kó wà pẹ̀lú Jésù Olúwa wa.
May His grace be upon you. In Jesus' name we pray.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Ẹgbẹ́ Wákàtí Àlàáfíà.
Ẹgbẹ́ Wákàtí Àlàáfíà o.
Ẹgbẹ́ t'Olúwa gbé dìde.
Ẹgbẹ́ tó gbé dìde fún wa o.
Jésù lólórí ẹgbẹ́ wa.
Lólórí ẹgbẹ́ wa o.
Èṣù kò ní pa lórí wa.
Tolúwa bá gbé Mósè dìde, tó ṣe rán Èlíjà níṣẹ́, tí Wọ́n ṣiṣẹ́ náà láṣeyẹ. Lórúkọ Jésù àborí. Yóò máa tẹ̀síwájú, ká máa bẹ̀rù o.
Wá gbé dìde.
Ẹgbẹ̀rún ológun látòkè ní ẹgbẹ́
Jésù ló lórí ẹgbẹ́ wa.
Ọmọlẹ́yìn, ká máa bẹ̀rù o.
Èṣù kò ní pa